Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá. A ní granite, a ní kaolin, a ní titanium, a ní limestone, a ní phosphate, a ní gemstone, a ní glass sand, a ní oil and gas, a ní columbite, a ní gold, a ní bitumen, a ní columbite, a ní marble, a ní phosphate, a ní coal. Kí lọ́lọ́run ò ṣe fún wa? A ní tantalite. Ọlọ́run bless you with abundant natural resources, ṣùgbọ́n a lè tap ẹ̀ torí pé kí ni? Unitary system of government là ń lò. Ta ló change ẹ̀? Àwọn ọmọ àjòkúta mọ́mú mi.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ̀ tí ń wò wá. Orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo sì ń jẹ́. Ẹ má jẹ́ kẹ́rù báyìí lé ní ṣe ti gbọ́. Because àwọn kan wà ní mímọ́ ẹlẹ́kùn ti dé, I'm so sorry. Ẹ má jẹ́ kẹ́rù báyìí, ṣe ti gbọ́. Ẹ má jẹ́ kẹ́rù báyìí, ẹ má jẹ́ kẹ́rù báyìí. Báyìí subscribe wa, really appreciate. Ẹ ṣé gan. Bó ṣe máa ń sọ, ọwọ́ tẹ fi ń tẹ like, tẹ fi ń comment, tẹ fi ń share, ọwọ́ náà kò ní í bàjẹ́. Ọwọ́ náà a máa gbé ohun rere ṣe. Ọwọ́ náà ò ní gbé ọmọ sin. Ọwọ́ náà a máa ṣe rere. Ojú tẹ fi ń wò wá àti etí tẹ fi ń gbọ́ wá náà, ojú náà ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí yín ò ní di. Ohun tá a mú wá fún wa lénìí náà ni mo fẹ́ ká gbọ́ audio kan tí ẹnìkan sọ ohun tí ìdí tí ó yẹ kí a fi gba Yorùbá Nation wa ní kíákíá. Resources tá a ní mẹ́ẹ́, tẹ́ ẹ bá gbọ́ lásán, ẹ̀yin kan ṣọ́nà lẹ́yìn pé káyìn kan dìde ká lọ gbá ṣọ́gun wọ̀ kẹ́ ṣe kí ni kẹ́ gba Yorùbá Nation kíákíá ni. Ohun tá a ní, àwọn ohun tá a ní ẹ́ tó fi jẹ́ pé ohun tí àwọn people yìí rí tí wọ́n fi fẹ́ ká lọ nìyẹn. Ohun tó mọ̀, resources tá a ní, tó mọ̀ wípé no, táwọn people yìí nìkan bá dá dúró lásán, tó bá ń lo resources lásán, wàláì, wọ́n máa wò pé kò sẹ́ni tó máa ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn ará àtàrà àwọn country mi ló máa ṣiṣẹ́ fún wa, tá a jọ́mọ Yorùbá. Àwọn country mi ló máa ṣiṣẹ́ ní country wa fún wa, tó máa ṣiṣẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni mo sọ. Ohun tó rí nìyẹn, ògo tó rí ni. Bẹ́ẹ̀ ni àwọn resources ta ní, wọ́n dáhùn pé táwọn people yìí bá dá dúró, resources wọn ó máa ju tàwọn lọ. Mélòó làwọn ní ní ilẹ̀ náà tàbí mo lọ ń pè ọ̀dọ̀ wọn, mi dẹ̀ fẹ́ mọ̀ bẹ̀, mi ò tẹ̀ fẹ́ dárúkọ bẹ̀, ẹ má bínú. Wọ́n máa wọ pé mélòó làwọn ní bẹ̀. Ohun tá a ní, àwọn míì lè ti gbọ́ tẹ́lẹ̀, àwọn míì dẹ̀ lè má ti gbọ́, but mo ní láti tún mú padà wáyé pé kẹ́ ẹ lè gbọ́, kẹ́ ẹ lè mọ ohun tí a ní ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé yes, tí Yorùbá bá dá dúró, kò ìyà kan kí mo sọ, ìyà ẹyọ kan ẹ̀ kò lè jẹ wá. Bẹ́ẹ̀ ni. So òun náà máa fẹ́ kẹ́ ẹ wá gbọ́, kẹ́yìn náà wá mọ bẹ́ẹ̀ ṣe máa múra sí, tẹ́ ṣe máa gbàdúrà sí, bó jẹ́ Ifá lẹ lè dà, bó jẹ́ kíní lẹ lè ṣe, bó jẹ́ àwẹ̀ lẹ lè gbà, bó jẹ́ kẹ́kọ̀ọ́ ṣáà máa gbàdúrà. Ẹ ṣáà ṣe, ẹ tẹ̀ ṣáà ṣe kan, ẹ̀yin náà ṣáà ṣe kan kí Yorùbá lè ká lè tètè gbà ní kíákíá. Mọ̀ pa máa gbà nínú ọdún ìlágbára Ọlọ́run bọ̀, kó lè jẹ́ ní kíákíá kíákíá, ká lè máa lo gbogbo àwọn resources wa yẹn. Ẹ̀yẹ̀ èèyàn mi, ó yà ná, ẹ wá lọ gbọ́ ohun tí ẹni náà sọ.
Ti gbéra lọ sí ọ̀dọ̀ àwọn Haúsá, àwọn adaran, ó bá lọ ń bá wọn ṣe meeting ní Kaduna. Àwọn olóhùn ń retí wọn ní Àsàbà. Kí lóhun tó wá padà ṣẹlẹ̀? Wọ́n wá discover pé ah, Awólọ́wọ̀ mọ̀wé sí táàmù ara rẹ̀, arákùnrin yìí mọ̀ ti parí ètò pẹ̀lú àwọn people yìí, wọ́n ti form alliance. Ó ní what? Síbẹ̀síbẹ̀ náà, Awólọ́wọ̀ bí nípò òun máa wọlé. Bọ́n ṣe lọ selection náà, bọ́n ṣe fìdí rẹmi nìyẹn o. Nígbà tí wọ́n fìdí rẹmi, ẹ wá wo ohun tí àwọn adaran ṣe, ẹ wo ohun tó ń ṣe. Adaran wá ń sọ fún Zik pé lóòótọ́ ó ní 2.2 million vote nígbà yẹn tẹ́lẹ̀ nìyẹn o, ṣùgbọ́n tá bá selection, tá bá ti wọlé, àwa la máa jọ lórí o. Ó lóun faramọ́. Ẹ dákun, ṣé àfọwọ́fà kọ́ nìyẹn? Ó lóun ó faramọ́. Ó ti wò ó pé ní wọ́n dọ̀rùn ò mọ nǹkan kan n tóun rò nìyẹn. Òun wò ó pé ní òun easy làwọn máa dominate bẹ́ẹ̀, láti lè dominate àwọn Yorùbá yìí kò lè rọrùn. Ìgbàgbọ́ ti ẹ̀ nìyẹn. Ó sì form alliance pẹ̀lú wọn. Ibi tó òun á rò pé òun gbọ́n dé, ó wá sọ fún wọn pé okay, no problem, ẹ jẹ́ prime minister. Àwọn òyìnbó sì ti kọ́ wọn láwọn oríṣiríṣi ọgbọ́n àrékèrèkè. Gbàtàn selection, bó ṣe di pé ní adaran bó ṣe gba power nìyẹn o. Ní Tafawa Balewa, ó bá jẹ prime minister. Èyí Zik Òun bá jẹ́ ceremonial head of state tí ò lágbára kankan. Gbogbo ohun tá à ń fi ń ṣe agbára pátá, àwọn people yẹn bá bẹ̀rẹ̀ sí fà lọ sọ́dọ̀ wọn. Ẹ dákun, ṣé kìí ṣàfọwọ́fà wa? Wọ́n ní ṣé a fẹ́ lọ ní ká máa lọ ní rárá, a ní àwọn àdòdà àwọn ọmọ ìyá wa. Sáà tí wàá dòdà àwọn ọmọ ìyá wa nísìn, Genesis wàhálà wa nìyẹn o. Sáà tí wàá dúró de àwọn ọmọ ìyá wa, wọ́n láwọn ò bá wa ṣe. Ó wà káàkiri nínú àkọọ́lẹ̀, wọ́n láwọn ò bá wa ṣe. Àwa la sọ pé ní ọmọ ìyá kan náà ni wá pé kọ́mọ wọ́ọ̀rì, kọ́mọ wọ́ọ̀rì ń ló wá ṣẹlẹ̀ nísìn. But at the end of the day, Zik tóun wá rò pé òun lè lo ọgbọ́n àrékérekè, wọ́n wá kojú ẹ̀ sí òòrùn alẹ́. Ó wá rí i pé gbogbo ohun tá à ń fi ń ṣe agbára ọ̀dọ̀ wọn ti ru gbogbo ẹ̀ lọ sọ́dọ̀ wọn. Ó wá lajúlẹ̀, kò rí nǹkan kan ṣe mọ́. Ẹnu tó wá ń ṣe fáwa ni pé ó wá ń punish Yorùbá. Mo wá fẹ́ máa sọ challenge nísìn fún àwọn ọmọ ìyá mi, ọmọ káàárọ̀ oòjíire, táwọn náà máa ń pe Yorùbá ní ọ̀dàlẹ̀, kó wá listen sáwọn tí mo fẹ́ máa sọ nísìn, kó ní kò rí bẹ́ẹ̀. Kí ni Zik ṣe? Aburú wo ló ṣe fún wa? Nínú àwọn aburú tó ṣe fún wa, University of Ibadan, the first vice chancellor University of Ibadan, Igbo. Ó wà ń bẹ̀, kò sí, ó wà lákọọ́lẹ̀. Ẹ lọ síbẹ̀, ó wà ń bẹ̀. First vice chancellor University of Ibadan, Igbo ló gbé síbẹ̀. First vice chancellor University of Lagos, Igbo ló gbé síbẹ̀. Where are the Yorùbás? Níbo ni Yorùbá wà? Níbo làwọn ọmọ ìyá mi wà láti 1860 tẹ́yìn tí ń produce àwọn engineers, doctors, lawyers, tẹ́ẹ̀tí ní àwọn journalists wà, tẹ́ẹ̀tí ní àwọn magazine, tẹ́ẹ̀tí ṣe paper jáde? Níbo làwọn wà ń gbà yẹn? Ó wá fi ọmọ ìyá títí ẹ̀, ó fọmọ ìyá ẹ̀, ó fi ṣe first vice chancellor. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ nísìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ program, ẹ dákun, ẹ máa lọ Google kẹ́ check, ẹ wò ó pé ní first vice chancellor láláwọ̀ dúdú ní University of Ibadan, ta ni? Igbo ni. University of Lagos, Igbo. Kí ló dé? Àfọwọ́fà kọ́ ni? Àfọwọ́fà ni. Nígbà tó tún wá ṣe yẹn tán, gbogbo àwọn iṣẹ́ tó bá jẹ́ l'under federal parastatal tó yẹ tó jẹ́ ẹ̀tọ́ South, ó wá ń divert gbogbo ẹ̀, ó ń gbé lọ sọ́dọ̀ àwọn Igbo. Ó deny South South, ó deny Yorùbá ní Zik. Àwọn ọmọ ìyá rẹ̀ tó wá wà ní army, ní navy, ní air force àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn wá ń jà buraburabu pé ní ah, gbogbo àwọn tó ń kó sí military tó jẹ́ àwọn top top high ranking yìí, àwọn North ni. Wọ́n wá ń gbé àwọn sí abẹ́. Àwọn ò lẹ́nu ń bẹ̀ mọ́ o, torí pé kí ni? A ti miscalculate. Àwọn bàbá wa ti miscalculate o. Àwọn ò lẹ́nu ń bẹ̀ mọ́ rárá lórí ọ̀rọ̀ tó ń pè ní ìlú tó ń pè ní location zero. À lẹ́nu ń bẹ̀. Bó ṣe di pé wọ́n wá ń bá gọ́ọ̀mẹ̀ntì lọ, ìtara tí àwọn Ìgbò wa ní táwọn tó wà ní army pé ah, báwo ló ṣe lè jẹ́ pé àwọn adaran yìí wọ́n ń kó àwọn èèyàn wọn sókè sókè, wọ́n ń fà wọ́n sábẹ́, àwọn máa ṣe sàṣàṣàṣà. Ah no, làwọn náà fi lọ plan pé tíwájú ò bá ṣe lọ, àwọn ẹ̀yìn ó ṣe padà sí ibẹ̀ ni wọ́n ti lọ ṣe coup yẹn. Kí wọ́n tó ṣe coup yẹn, wọ́n ti ń wá ọ̀nà. Zik ti ń wá gbogbo ọ̀nà tó fi fẹ́ punish Awólọ́wọ̀. Ẹ wo, Ọlọ́run ló mọ̀ yọ wá ní 1953. Ní 1953, wọ́n fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́. Zik náà ni o. Ó lọ pàdípọ̀ pẹ̀lú àwọn adaran. Wọ́n ní kí wọ́n jẹ́ kí Èkó kó dádó kan yọ kò nínú Western Region. Ìgbà yẹn, bàbá Awólọ́wọ̀ yarí wípé tó wá pé báyẹn ni tó a máa fight fún self determination is our right, it's our fundamental human right. A ní ẹ̀tọ́, a lè a máa pull out. Ó kọ lẹ́tà sí colonial secretary nígbà yẹn. At the end of the day, báwọn náà ti wò pé ah, ẹ mọ̀jà, ẹja rárá ṣe, ẹja rárá tẹ àwọn people yìí díẹ̀ díẹ̀ kọ́mọ̀dé pé ẹ̀yin tẹ́ ẹ ti ń rírú àwọn traces báyẹn, só tún yẹ ká máa ṣe pọ̀ pẹ̀lú wọn? Ṣé kò yẹ ká ti pull out nígbà tí wọ́n ní ṣé a fẹ́ máa lọ ní? A ní rárá, á dúró dà àwọn ọmọ ìyá wa. Ó wá di pé àwọn ọmọ Ìgbò, Azik wá ń wọ́ ọ̀nà láti punish Awólọ́wọ̀. Ó tún wá di bargain pẹ̀lú àwọn adaran yìí, àwọn Sardauna of Sokoto àti Sardauna àti Tafawa Balewa. Wọ́n wá mú Awólọ́wọ̀, wọ́n parọ́ mọ́, wọ́n charge fún treason, wọ́n fi sẹ́wọ̀n. Òun wà lẹ́wọ̀n bí tó wà lẹ́wọ̀n. Bí àwọn arábí ṣe kùnú àwọn Ìgbò, wọ́n ṣe coup gbàrà tán. Ẹ wọ́n wà nínú àkọọ́lẹ̀ nínú gbogbo àwọn ìwé wọn. Wọ́n sọ pé wọ́n ṣe coup yẹn ni nítorí Yorùbá, nítorí Awólọ́wọ̀ ni, ipa àwọn fẹ́ wọ́n fẹ́ yọ ọmọ Ìgbò. Tó bá bi léèrè tó máa sọ fún yín nìyẹn o. Wọ́n ní wọ́n ṣe coup yẹn ni pé láti lè yọ Awólọ́wọ̀. Ẹ dákun, nígbà tẹ́ ṣe coup, oṣù kínní ó wà ní prison, oṣù kejì ó wà ní prison, oṣù kẹta ó wà ní prison, oṣù kẹrin ó wà ní prison, oṣù karùnún ó wà ní prison, oṣù kẹfà ó wà ní prison. Ẹ wàá rí àwọn tí wọn àwọn ọmọ ìyá mi ní Yorùbá mi tí ò yé, òun náà máa bá wọn sọ yí pé ní kìí sọ Ìgbò coup yẹn, coup wọ́n fẹ́ fi save Awólọ́wọ̀ ní oṣù 6 kéèyàn wà láhàámọ́. Ẹ wá dẹ̀ ṣe coup nítorí títí ẹ̀. Nígbà tá a ṣe coup, Yẹn tí ó padà bọ́ sí ọwọ́ Àgúnyìn Ìrọsì, ẹ mọ̀ tá Àgúnyìn Ìrọsì ṣe ni between 1952 to 1959, bàbá wa Awólọ́wọ̀, wọ́n dára, wọ́n dá bírà tí ò sírú ẹ̀ rí, tí ò sẹ́ni tó ṣerú ẹ̀ ní lórílẹ̀‐èdè Áfíríkà. First television station, first radio station, first stadium, bẹ́ẹ̀ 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 lọ. Torí àsìkò, òbítúbitú kí ló fà tán fi rí ṣe? Torí pé kí ni? À ń control resources wa nígbà yẹn, à ń control resources. Pé mo sọ pé ní ó ní kàn ṣe federalism. With true federalism, gbogbo àwa là ń control resources wa, ètò ààbò àwa là ń ṣe fúnra wa. A can contribute some certain percentage sí center nu. System tá à ń ṣe nìyẹn o. Nígbà tí ọmọ Ìgbò ṣe kú, torí pé ọmọ ìyá wọn tá à ń pè ní Àgúnyìn Ìrọsì tó bọ́ sí orí agbára yẹn, kí ni tó ṣe? Ó wá pé Professor Nwabueze ipe bá wa change the constitution, sọ the unitary system of government. With unitary system of government, ó mì ní pé ní ẹ ní agbára láti lè control resources yín mọ́. Ẹ dákun, ẹ lọ Google, ẹ lọ wádìí wò, àwọn ta ló change ẹ? Kì í mọ̀ ṣe Adara ló change ẹ o. Adara kó change ẹ. Kálukú ń control resources ẹni tẹ́lẹ̀ nígbà yẹn. Òun ló fà tó fi jẹ́ pé ní gbogbo àwọn ìlú tá ń pè ní Dubai, tá ń pè ní Singapore, tá ń pè ní Kuwait àti gbogbo àwọn ìlú yẹn, Saudi Arabia, ni wọn ò dúró lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ní period yẹn. Yorùbá ti lọ, Yorùbá ti lọ ní period torí àsìkò. Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá. A ní granite, a ní kaolin, a ní titanium, a ní limestone, a ní phosphate, a ní gemstone, a ní glass sand, a ní oil and gas, a ní columbite, a ní gold, a ní bitumen, a ní columbite, a ní marble, a ní phosphate, a ní coal. Kí lọ́lọ́run ò ṣe fún wa? A ní tantalite. Ọlọ́run bless you with abundant natural resources, ṣùgbọ́n a lè tap ẹ̀ torí pé kí ni? Unitary system of government là ń lò. Ta ló change ẹ̀? Àwọn ọmọ àjòkúta mọ́mú mi, àwọn ni wọ́n change ẹ̀ nígbà tó ń ṣe coup. Wọ́n sì change ẹ̀ sí unitary system of government. Sá àfọwọ́fà kọ́ nìyẹn. Kálukú ló ń control resources ẹ̀ ń gbà yẹn o. A kàn fi nǹkan bíi 20% sí 30%, wọ́n send ẹ̀ sí federal government. Ìyẹn ni wọ́n wá fi ń run military ni, police ni, navy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfọwọ́fà ni o, àfọwọ́fà àwọn èèyàn wa ni. Tọ́pẹ́ bá ti dá dúró nígbà yẹn, ọ̀nà owó ti jìn. Gbogbo òlú tá à ń dákọ nígbà yẹn, nígbà tí Yorùbá fi ní television station, ṣé France ní ni? Ṣé Saudi ní tó wọ́n máa tó ń pè ní television station ni? Ṣé Egypt ló ní television station? No, wọn ò ní. Ọlọ́run ti bless wa débi pé ní Yorùbá ò ra màálù lọ́wọ́ anybody láti 1952 sí 1959. Ẹ dákun, ẹ lọ check o. From 1952 sí 1959, ọ̀nà mẹ́sàn-án ni Yorùbá ti ń sin màálù. Wọ́n ń pe orúkọ ọbẹ̀ ní Fáṣọlá stock farm. Ọ̀nà mẹ́sàn-án, màálù Yorùbá ń weigh 500 kg, èyí tí àwọn adaran yìí ń kó káàkiri 200 kg. Yorùbá ò mọ̀ gbàtà lọ́dọ̀ wọn, Yorùbá ò mọ̀ gba tòmátò lọ́dọ̀ wọn. Gbogbo ẹ̀ láti abandon pátá, abandon rẹ̀. Kí ló dé? Torí pé a wà ní location zero. Àwọn adan ló wá ń dictate ìgbésí ayé wa nísìn. Ọlọ́run ò bless wa? Ó bless wa. Ó fún wa ní kòkó, ó fún wa ní coffee, ó fún wa ní cotton, ó fún wa ní kola nut, ó fún wa ní palm oil, ó fún wa ní plantain, ó fún wa ní rubber, ó fún wa ní sugar cane. Kí ni ò ṣe fún wa? Gbogbo ń tá nídìí tí ìlú fi ń ní tó fi ń progress, Ọlọ́run ṣe fún wa. Ó fún wa láwọn ọlọ́pọlọ, human capital. Lẹ́yìn tó fún wa láwọn èèyàn ọlọ́pọlọ, ẹ wá wo ọpọlọ wọn ò wá lò nísìn. Wọ́n wá wà káàkiri gbogbo orílẹ̀ àgbáńlá ayé. Wọ́n wà ní Germany, wọ́n wà ní France, wọ́n wà ní káàkiri gbogbo orílẹ̀ ayé, wọ́n lọ United States of America. Ẹ wá, wọ́n á pa ilẹ̀ Yorùbá tì. Gbogbo resources wa ta ní, ó ti wá wà on tap, abandon. Ẹ wo bitumen. Ìjọ tí mo lọ ṣe lecture ní Ondo, torí mo ti tọ́ gbogbo lọ state kọ̀ọ̀kan.
Àkùngbá ní Oǹdó, ẹ ṣé Àkùngbá ni àbí Ìdànrè? Sorry, àbí Ìdànrè ní Oǹdó yẹn, àwa la produce the greatest bitumen ní gbogbo Áfíríkà, àbí ó dẹ̀ pé ọ̀dọ̀ wa ni?
Àwa Ondo ní ẹlẹ́ẹ̀kẹta all over the world. Ní Áfíríkà, wa number one all over the world, the third largest producer of bitumen, àwa ni. But abandon, untapped, abandon, untapped. Ìyà sì ń jẹ àwọn èèyàn wa. Mo lọ ṣe lecture l'Ondo, mo wá ń sọ fún wọn pé ní Ondo ẹsẹ ìlú tó yẹ kó wà ní position tó wà, ẹ̀kọ́ yẹ kó wà ní position yẹn.
Torí pé a wà ní location zero. Mo ní sẹ́mi pé òkun wà ń bì. Ó yà mí lẹ́nu pé àwọn míì tó ń wò pé òkun bíi ti báwo. Bàbá kan wá gba microphone lọ́wọ́ mi, wọ́n á ń sàlẹ̀ pé ọmọ òkun wà ń bì náà. Governor Akérédolú ó wá tó ti rí àwọn tí wọ́n ready láti develop port ti Tòǹdó, bí wọ́n ṣe máa ṣe. Ẹ jẹ́ mọ̀ pé ní àwọn adarun ògbà, adarun ògbà. Ó ní kò sí ní tó jọ. Buhari block gbogbo ọ̀nà ni. Òun Akérédolú náà ló kú sọ. Ó ní federal government frustrate gbogbo effort àwọn, pé àwọn investor ti ready.